Wá ènìyàn wá ní bọ́n rí Olúbi o, pé bí ajá ló gbé. Wọ́n ní èyí kó má jẹ́ kí èèyàn kankan gbọ́. Wọ́n ní ká máa sanwó bed, ká máa sanwó discharge, pé ká máa lọ ní free, pé oògùn tó ń kọ fún mi nìkan ni kí n sanwó.
Ní ọjọ́ Thursday, mo wà nínú ọjà. Pàtó wọ́n ṣàpè mí, wọ́n ní ìyàwó ọmọ mi ń labour.
Bí mo ṣe bímọ tán, bọ́kọ mi ṣe wọlé, àwọn nọ́ọ̀sì wá lọ́kọ̀ mi padà. Wọ́n ní kọ́kọ́ mi lọ wá nǹkan tí mo fẹ́ jẹ wá. So ìgbà tó wá di àárọ̀ tí ọkọ mi fi máa lọ sílé kán lọ gbówó wá, ó ní ọkọ mi wá pé ọkọ mi tó sọ fún pé, à, báwo ni nípa Olúbi yẹn? Ni àwọn ìyá ọkọ mi àti ọkọ mi wọ́n wá ń lọ síta, wọ́n ń lọ láti lọ bá àwọn nọ́ọ̀sì wọn yẹn kán bá lè béèrè Olúbi. Ìní cleaner yẹn wá ní kán wá bá wọn pé anything tí wọ́n bá fẹ́ béèrè o, pé kán wá béèrè lọ́wọ́ wọn. Bọ́n ṣe wá béèrè Olúbi yẹn lọ́wọ́ cleaner yẹn, cleaner yẹn wá wọnú ibi tí mo ti bímọ ní alẹ́ àná. Bí cleaner ṣe wọnú ibẹ̀, ìgbà tí cleaner fi jáde, cleaner ní òun ò rí Olúbi mọ́. Wọ́n ṣà pé gbogbo àwọn nọ́ọ̀sì tó wà láround ibẹ̀, wọ́n jọ wọ bẹ̀, wọ́n wá, wọ́n ní àwọn ò rí Olúbi. Ìní ìyá ọkọ mi wá ní pé báwo ni wọ́n ṣe máa gbọ́mọ lọlé tí a ò ní gbé Olúbi dání? Wọ́n ṣà ń bẹ̀, wọ́n ń bẹ̀ ìyá ọkọ mi, wọ́n ń bẹ ọkọ mi, wọ́n ṣà ń bẹ gbogbo wọn. Wọ́n ní èyí kó má jẹ́ kí èèyàn kankan gbọ́. Wọ́n ní ká máa sanwó bed, ká máa sanwó discharge, pé ká máa lọ ní free, pé oògùn tó ń kọ fún mi nìkan ni kí n sanwó ẹ̀. Ìyá ọkọ mi náà ní rárá, wípé òun ò lè gbà o. Even ọkọ mi gan náà òun ò lè gbà. So ibẹ̀ náà ti lọ fẹjọ́ sun ọlọ́pàá. Ìgbà tí ọlọ́pàá wá ṣe investigation wọn, ènìyàn wá ní bọ́n rí Olúbi o, pé bí ajá ló gbé. Ibẹ̀ ni ọlọ́pàá ní níbo lajá ti fẹ́ gbé Olúbi, pé ṣé wọ́n sin ajá ni? Ibẹ̀ náà wá wo around, wọ́n ṣáà tí wọ́n wo around, wọn ò rí traces ajá kankan. Ibẹ̀ náà ti kó àwọn nọ́ọ̀sì lọ sí station.
A ti ń gbé ìgbésẹ̀ láti rí wípé ibi ọmọ yẹn ó jáde lọ́wọ́ ẹnikẹ́ni tí ó bá wà. Bí mo ń bá yín sọ̀rọ̀, àwọn kan wà ní àgọ́ ọlọ́pàá tí wọ́n ń bá wa, tí wọ́n ń tẹ̀síwájú láti ràn wá lọ́wọ́ lórí ìwádìí. A dẹ̀ tún rí wípé gan ẹni tó jẹ́ nọ́ọ̀sì níbẹ̀ ní ọjọ́ náà, ó wà níbẹ̀, ó ní ó rẹ òun, tó fi jẹ́ wípé ẹlòmíràn tó ń ṣiṣẹ́ ńbẹ̀ ló gbẹ̀bí ọmọ, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ibi tí mo ti bímọ yẹn, wọ́n ti bẹ̀. So báwo lajá yẹn ṣe wá wọlé? Nǹkan tí ò yé mi bẹ̀ nìyẹn.
Nígbà tí ìwádìí bá parí, gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn ló máa fojú ba ilé ẹjọ́.